Ẹ̀yin èèyàn wa, ó lágbára báyìí o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àṣírí tó wà nídìí ìkọlù táwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe ní Nàìjíríà, àṣírí náà ti jáde? Ìdí tó fà á, ohun tó fà á gangan tán fi ń kọlù ṣọ́ọ̀ṣì káàkiri, kọlù iléèwé káàkiri, àṣírí ẹ̀ ti jáde. Ẹ máa wá lọ gbọ́ lórí fọ́nrán yìí lónìí. Bákan náà, wọ́n ti kéde pé kí ìjọba kó ti gbogbo iléèwé pa o ní Nàìjíríà. Wọ́n ní kó ti gbogbo iléèwé pa. Ìdí tó fi fà á tó fi ní kó ti gbogbo iléèwé pa, ẹ máa gbọ́ ohun náà. Ẹ má jẹ́ kí n dá yín lágara. Comrade Babafẹ́mi àti pásítọ̀, wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nù fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ẹ gbádùn fọ́nrán yìí torí atato iyọ̀ tún dùn. Ẹ wá lọ gbóhun tí wọ́n sọ.
Tẹ́lẹ̀ sọ ní house pé ẹ fẹ́ morúkọ wọn because they are part of it. Where are they when Gumi was sent away from Saudi Arabia, tí wọ́n lè sọ pé kí Saudi Arabia gọ́ọ̀mẹ̀ntì ó yá, executives, a fẹ́ mọ reason tó fi send it back? You are right there ngbà tán tí wọ́n tí a lot of things are happening and Erdogan, Turkey president, tó sọ pé over 70 institutions ló sponsor Boko Haram, tẹ́lẹ̀ dúró as legislators kẹ́ ẹ̀ demand lọ́wọ́ other executive, other tiers of government kí wọ́n bring out with the names. UAE láwọn ní 15 names of sponsors. Ẹ bèrè lọ́wọ́ dòní pé who are the sponsors?
Kí lorúkọ wọn?
Kí lorúkọ wọn?
Kẹ́ gbé síta.
So nǹkan tó ń ṣe yẹn, empathy ni wọ́n fẹ́. They just want Nigerians to believe àwọn náà empathize pẹ̀lú wa. Àwa ò dẹ̀ lè empathize pẹ̀lú àwọn because they are failed. They are part of the three tiers of government. Wọ́n ti fail already. So gbogbo ìtàn wọn sọ yìí, àwáwí lásán, just to show a kind of empathy from the people. Gbà tó ti fẹ́ mọ jẹ́ àwọn náà gbé náà fi sọ ìtàn sọ yìí. Wọ́n ti fẹ́ mọ jẹ́ àwọn náà. Gbogbo ọ̀nà ti kọ́ ọmọ wọn kò lẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọmọ wọn ò sí lé o, ẹbí wọn ò sí lé o, ṣùgbọ́n àwọn wà nílé báyìí. You see, until ẹnì kan wọ́n sọ àwọn three major factors kan: porous border, indoctrination. Àwọn wo ni indoctrination? Mo sọ lórí set wípé ẹ kọ́kọ́ yọ religion kúrò ní constitution wa. Number two, religious leaders kán bẹ̀rẹ̀ sí ní monitor wọn, kán dẹ̀ máa censor wọn. As a broadcaster, we know akọ́kìnní kan léwe what to say and what not to say, how to say it and how not to say it. The same thing for public speakers, what to say and what not to say. Wọ́n ní freedom of expression wa, freedom of expression tẹ́ fi indoctrinate àwọn èèyàn, tẹ́ fi misbehave. They should stop all this. Ẹ̀ ń sọ̀rọ̀ borders, ìjọ tẹ̀ ti wà bẹ́ẹ̀, have you taken any step? Ẹ bá wà lára àwọn tó ń lead tí security agency máa lead ọkọ̀ epo jáde ní border tẹ̀lé porous náà. Ẹ bá wọn náà benefit mẹ́jù. Most of them are within the corridors of power and they are benefiting from this rot. What are we talking about? So this rot has become so easy for them to enjoy. So for them to come out now, it's not that they are waking up from their slumber, it's because of fear.
Ẹ̀rù ló ń bà wọ́n.
Ẹ̀rù ló bà wọ́n. It's not because they love us, it's because they all have fear all over them. We are conscious of the truth now. They are only making carefully constructed lies and trying to tell us they love us. What kind of love? Over time, what kind of love? When you know Boko Haram sympathizers, when you know we have vampires tó wà nugbó, wọ́n sọ pé wọ́n ti lọ rescue àwọn ọmọ, àwọn abductors dà? Òkú wo dà? Níbo ni wọ́n pa wọ́n sí?
Wọ́n láwọn ló náà kà.
The judiciary náà wá, wọ́n dẹ́ jẹ̀bi àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Judiciary is there. Èèyàn mélòó lẹ ti prosecute ẹ̀kọ́ ọdún yìí tẹ prosecute? Ẹ bẹ́ẹ̀ fún wọn ní 20 years, ẹ̀ ń dá wọn lẹ̀ ni. How many of them? Ẹni ní repentant bọ̀ àwọn tó yẹ pé tí wọ́n.
Àwọn nǹkan tẹ́ ẹ ti gbá pàdé, àwọn tó náà sponsor, ibi tí wọ́n wà, gbogbo record afẹ́ rí. Wọ́n lè pè kò mí ìpè kan ṣe níta gbangba. House committee lè pè wọ́n, kán dẹ̀ jókòó, kán fi ní fact lọ́wọ́. Ìyẹn láti mọ̀ pé truly wọ́n mean the business.
Bí wọ́n ṣe tán.
Yeah.
Pé àyèlè tán wá ṣe yìí, àgbà wọlé ni àbá rí bí ariwo lásán.
Èmi But èmi rí i pé wọ́n ti gbé gbèsè.
Defence mechanism ni. Wọ́n gbé gbèsè, Fẹ́mi. Wọ́n ń gbèrò, wọ́n ń dámọ̀ràn láti ìgbésẹ̀ wo náà gbé ebi kan tó dànù wọn ló move ẹ̀ níta ṣe ń bì.
But wọ́n support ẹ̀.
Irọ́ ni. Màá gbọ́, it is because they realize that people
Mo agree wípé inú bí àwọn èèyàn.
No, not only that o, it's because they realize that people have realized that they are not there for their interest.
àwọn gan wọ́n wà vulnerable. Dẹ̀wọ̀n gan sì wà.
Wọ́n ti rẹ̀ pé àwọn èèyàn mọ̀ pé wọ́n sì mẹ́ẹ̀ for our interest.
Pé wọ́n ṣe ń táwọn rán wọn lọ ṣe.
Ṣé táwọn náà wọn náà ṣe ni ó mọ̀ tí mo defence mechanism ni. Nígbà tí a mọ òtítọ́, tí a sì fẹ́ káwọn èèyàn mọ̀ rò pé Òtítọ́ ni à ń sọ, bó tilẹ̀ jẹ́ wípé à ń fẹ́ kí wọ́n máa gbàgbọ́ pé òtítọ́ ni à ń sọ, tí a sì ń dọwọ́ bo òtítọ́ láti tàn wọ́n àti láti mú wọn máa gbàgbọ́ lọ́nà tí a ti gbàgbọ́, ká má bàa fura sí wa wípé agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ ni wá.
Tèmi èmi wò pé tó bá ṣe pé gbogbo wọn bá, the three arms of government tán bá ready, n tó bá fi lè mú káwọn èèyàn mọ̀ bíi pé, ah, wọ́n ti dádúgbò wọ́n ti àti kẹ́fì wọn o, àwọn ò ní information tó tún solid lọ́wọ́ ju tiwa lọ.
Ṣe bọ́ ní constituency allowances, mélòó nu wọn ló ṣe security seminar?
Meeting.
Meeting ládùúgbò wọn?
Kò sí.
Ní constituency wọn?
Ẹ̀rọ.
Mélòó nu wọn ló sọ pé àwọn tó ń dàgbòrò èrú, ok, mo fẹ́ sponsor vigilante, ebi ẹ̀rọ ọlọ́ta náà ha wọ́n rẹ̀ ọ̀rọ̀ wọ́n á rọ̀kadà, wọ́n á gbogbo ẹ̀. Mélòó ló sọ pé mo fẹ́ sponsor vigilante ládùúgbò yìí?
Kò sí.
Mélòó ló sọ fún wọn pé ẹ kóra yín jọ, let's look for the safety of the people of this area?
In my federal constituency.
Àwọn mélòó ló níṣẹ́? Mélòó ló dá cottage industry lẹ́nu wọn? Come on, come on, come on, Níkẹ́, come on, àbúrò náà support wọn ni.
Ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NUT, wọ́n lẹ́rù ń bà wọ́n, ẹ̀mí àwọn olùkọ́ òde, ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ òde, pẹ̀lú bí nǹkan ti wá ń lọ yìí o, ó ṣeé ṣe o, ó ṣeé ṣe o, káwo ó ní kí gbogbo àwọn olùkọ́ pátá kí wọ́n gbélé wọn, kọ́ mọ́ lọ ilé ẹ̀kọ́ mọ́.
Nationwide.
Bẹ́ẹ̀ ni, NUT ló ń dúnkòkò bẹ́ẹ̀ báwọn ó withdraw àwọn olùkọ́ kúrò ní àwọn yàrá àkàwé lórí ọ̀rọ̀ kọlù gbọmọgbọmọ gbọmọgbọmọ yìí. Ó ti ń pọ̀ jù.
Sọ pé Nàìjíríà ti fẹ́ di failed state nù.
I don't understand.
The entire secondary school all over Nigeria, including primary school.
Ẹ̀rù ń bà wọ́n ni.
So wọ́n á ní kí every gbogbo àwọn teacher tó bá ti withdraw teacher, ìtumọ̀ ẹni pé wọ́n ní àwọn.
Wọ́n ti sọ bẹ́ẹ̀.
Ẹ mò ń sọ ní pé tán bá ti lè gbé gbèsè yẹn, so gbogbo teacher wà nulẹ̀, tí wọ́n bá dẹ̀ sí teacher, kò sí student fẹ́ lọ sí school. No, ó ti le jù o. Mi sọ gbogbo nǹkan tí wọ́n sọ jáde, wọ́n correct it, because ẹ rí i pé wọ́n dójúlé schools, wọ́n kó àwọn èèyàn ní, wọ́n kó students in school. Kò dẹ̀ sóbi tí ó fẹ́ fọmọ ẹ̀ta fàlà lóòótọ́ o. Ah, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó tètè gbé gbèsè lórí àárín yẹn o, lórí ọ̀rọ̀ insecurity o. Èmi dẹ̀ wò ó pé ara ìgbésẹ̀ tó yẹ kán gbé ni pé alẹ́ ní tẹ́ ẹ bá gbámú, kò nídìí kẹ́ ẹ pardon, ẹ ṣe dájọ́ ojú ẹsẹ̀ fún tán bá lè mọ ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ̀rù ó bà àwọn èèyàn. Ṣùgbọ́n lè tí wọ́n wá tẹ̀ ń fọwọ́ ra wọn lórí, tẹ̀ sọ pé mú wọn lọ sẹ́wọ̀n, kò sí nǹkan kan tí ó ṣe. Now, wọ́n kóyàn nínú chọ́ọ̀chì ní Kwara, wọ́n tún ti jí àwọn míì o, àṣàtàná o. Wọ́n kóyàn, ẹ gba àwọn èèyàn yẹn padà. Àwọn tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn, kílẹ̀ nìkan ṣe? Wọ́n ṣe anything àpò ó bẹ́ẹ̀ takùn o. Bóyá kí NUT kú ń tán sọ yẹn, bóyá ká kúkú ṣe.
Ká má ṣe o, ká má ṣe o. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ní Boko Haram ti succeed. These people are just vampires. Boko Haram ti succeed. Kí ni aim wọn? Ni pé to shut down education completely. So tó bá ti shut it down, Boko Haram has succeeded, which means they are having a field day. So if government should do it, ó fi hàn pé government wà lára wọn. So what do we need to do is to defy their threat and damn the consequences of what is going to happen. Annihilation ni mo sọ fún yín pé vampire, àwọn tó máa ń mu ẹ̀jẹ̀, àwọn náà pè vampire. Vampires are not supposed to live among human beings. You excommunicate, you exterminate them. When you see people that have this vampire tendency, ṣé nǹkan tí mo sọ fún yín, you treat them like an animal. But what do we do? How do we treat them? We treat them with kid gloves. Fẹ́mi sọ ní ìsìn pé
Ẹ túmọ̀ rẹ̀ lẹ́ mú bọ̀.
You see, Fẹ́mi just told us that schools na fẹ́ tì yìí, ṣé nǹkan tí mo sọ fún yín? Àwọn ni wọ́n ṣe pé ìjọba gangan lọ́wọ́ nu ní tó ń ṣẹlẹ̀. Àwọn wo ni ìjọba? It's not that they are talking about the president or they are talking about anybody. They are talking about the institution of government. Within the institution of government Tó gbogbo tó make government.
N tó gbé wọn ró.
Judiciary is part of government, legislators are part of government. So what makes the government within the confine of government? Ṣé kí ló dé táwọn judiciary rẹ wọn ní 20 years, wọ́n ti gbọ́ instruction pé ẹ mọ ẹ fi wọ́n lẹ̀ ní o? Somebody must have called. Ìbáwọn kan ló pe àwọn tó wà ní Kẹ́bí Tó pe àwọn military wípé kán kúrò níbi tó ti ń ṣọ́ àwọn ọmọ ní 1 a.m. Then they attack wọn ní 4 a.m. Somebody gave that order. Till now, wọn ti sàn tó give on the order.
Ẹni tó give order yẹn, kí ló dé tí wọn ò tí ì gbé ẹni yẹn dì sí?
Till now, Till now they have not spoken, torí pé àwọn alágbára tó wà ń di ọ̀rọ̀ yìí ni. Let me tell you something. You have the mafias that are controlling this country.
Oh my God.
Principalities and spiritual wickedness in high places. Àwọn agbára ẹ̀mí òkùnkùn tó wà lójú ọ̀run gbogbo ọ̀nà control, they control their affairs.
Bó la ṣe wá fẹ́ kúrò nù bí tá a wà?
Ẹ á gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ ni. Ìhámọ́ra tá a fẹ́ gbé wọ̀ is to ensure, number one, àwọn tó represent wa, if you don't have result, don't come back home, because we sent you. Ẹ mọ tó pè ní mandate ni. The first thing that swear gbogbo wọn pátápátá, àtàwọn governors àti president, gbogbo wọn, is to protect lives and property. And
Ẹ tẹ tó jẹ́jẹ́ rẹ̀ nìyẹn.
Jẹjẹjẹ ìgbà àwọn ó dáàbò bẹ̀mí àti dúkìá wọn, bẹ́ẹ̀ àti dúkìá ti ń ṣòfò, wọ́n fi kí wọn kájú òṣùwọ̀n. Nígbà táwọn yẹn sọ̀rọ̀ níbẹ̀, wọ́n ní ká fún wọn lówó tó pọ̀. Ẹjọ́ sí wọn gbowó ni ìjọ òun náà bèèrè lọ́wọ́ pé kí wọ́n fi security vote ṣe. How many governors has come out to tell you what they do with their security votes? Are we secured with all security votes? You see, some people are bereft of ideas. Ebi wọn ti South West, ebi wọn ti ẹ̀ try tán dá
Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn sílẹ̀ with people, blessed memory, Akeredolu and the governor of Oyo State tán champion ẹ̀. They try to do their best, but their best is not enough, because their best still needs, they still needs to do more. Are you getting what I'm saying? So ọ̀rọ̀ school, to me, tá bá close it down, I know Femi justify closing it down torí our parents, but tá bá close it down, wọ́n ti fún what is an exhibition, an expression of fear. You are not getting it. It's an expression of fear. Ẹ̀rù, ẹ̀rù ni.
Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fail láti ṣe nǹkan tí nǹkan ṣe, when the three arms of government could not do what is expected of them, ṣé parent ní wàá forí fa? Now, of recent, ẹnìkan pè ní bóyá jẹta, wọ́n ní pé ẹ ẹ àwọn kẹ́fì àwọn tó gbébọn lọ́wọ́ láwọn area kan nìbàdàn. That one is enough evidence láti send the fear into the spine of everybody. I think they mention somewhere like Ajia nínú nǹkan tó send.
Àwọn kan náà tún pè tán ní àwọn gbọ́ fìrìfìrì àwọn Nípa gun.
Pagun. Pagun.
Ẹlẹ́yẹlé.
Láàárọ̀ when I was coming, somebody called me pé òun ò mú lérè o, páwọn ará àwọn aládùúgbò gan rí wọn gbébọn lọ́wọ́ láìsí pé ń dẹ̀gbẹ́ wọ́n dà, àwọn ò gbọ́ language tán sọ within Ìbàdàn. And kálukú ló dẹ̀. Èmi ò rò bí ah treat ma ok emergency meeting táwọn governors ṣe ń jó ni lórí security. Iṣẹ́ wo la ṣé bá gbọ́ nǹkan táwọn Ondo Àmọ̀tẹ́kùn ṣe báyìí, from pillar to post, láti boundary kan sí kan ní Èkìtì boundary, Ẹdó boundary, wọ́n kò yàn tẹ́dẹ̀rẹ̀ ò bá ti jọ mọ́ nǹkan tí mò ń sọ jáde lẹ́nu yìí, wàá ṣàlàyé bọ́ sí wa.
Ò ní dààmú.
Ogun State náà.
Ò ní dààmú, ìwọ ọmọkùnrin tó pa lórí, ò ní dààmú.
Àmín. Because Ogun State náà sọ sí bẹ́ẹ̀ bá wọlé, ẹ lọ register. Ondo, àwọn Ondo ń ṣiṣẹ́.
Ọgbọ́n ló jẹ́ ó pa lórí.
Kí ló wá ṣe tí wọ́n ń bí Ìbàdàn? Ò tí èmi ò tí ì rí gbèsè.
Kí ló mean?
Ó yẹ kí gómìnà ti gbé gbèsè báyìí lórí ọ̀rọ̀ gbogbo boundary báyìí.
Bandits will not end as long as people come into Ibadan with trailers, loaded trailers with foreigners. As long as people have no business here are allowed to stay.
Tẹ bá mọ àwọn areas náà ti dárúkọ lónìí, ó wà ń bẹ̀ yẹn náà.
Bóòdù Ìbàdàn ti fẹ́ save? N kò jẹ́ pé trailer lọ́ka yẹn, trailer tó máa gbà wóró kan tó máa gbọ́jọ́ kọjá lónìí, táwọn yẹn máa kún orí ẹ̀ tí wọ́n bá àlùbọ́sà àtàtà àti màlúù wọlé. Àwọn géńdé Ọlọ́run wọn ní permanent address.
Kò sí, wọn dẹ̀ níṣẹ́ kan náà.
Wọ́n dẹ̀ níṣẹ́ kan tó ń bọ̀ á ṣe, and they are camping them.
Igbó dẹ̀ pọ̀, igbó pọ̀ ń bàdàn bíi gan.
Adẹ̀ ń wòran. Anyway, bóyá interest ló dẹ̀ fàṣà, because a lot of people doesn't want, wọn fẹ́ offend àwọn èèyàn, àwọn alágbára.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ offend báyìí because ẹ bá mọ àwọn àdúgbò tó ń dárúkọ pé àwọn tí ń kẹ́ bí àwọn yẹn sìn.
Can you love other people? Má jẹ́ n sọ̀rọ̀, má jẹ́ n sọ̀rọ̀.
Ṣé wọ́n ń dárúkọ?
Èmi ò lè fara àtàjọ ara lé mi lọ.
Àwọn èèyàn, ṣé báwọn èèyàn ń pè tán sọ pé àwọn kẹ́fí wọ́n bí báyìí, àwọn kẹ́fí wọ́n bí báyìí, gbogbo orun tán dẹ̀ ń kẹ́fí yẹn
First ìdẹ́kọ̀ṣẹ́ ni pé ẹ jẹ́ kí emergency kọ́kọ́ ẹ̀ pé Nobody for no foreigner comes, no foreigner comes into town without a purpose.
Kó wà. State of emergency
Number two, àwọn foreigner tó ti wà bí indigenization tí ò ń ṣe indigenous, ó yẹ kó bẹ̀rẹ̀ sí forúkọlẹ̀, kó máa take kó máa take data wọn.
Irú ẹ̀ ní Ogun State ń ṣe ń sìn náà.
Data wọn aṣọ pé kí wọ́n ṣe fáwọn ọlọ́kadà.
Gbogbo àwọn ọlọ́kadà yẹn tó jẹ́ kínní ìkan gbé mi dọ̀wọ́ tí mo ní kó gbé mi dé ọ́fíìsì, ó dẹ̀ débẹ̀ tán, mo mọ nǹkan dà ₦200 dẹ̀ ló máa ń gbé mi láti Mọ́kọ́lá tẹ́lẹ̀. Nígbà yẹn ló ní 1,000 ó gbà láti Mọ́kọ́lá dé secretariat. Àmọ́ ní kí ló dé 500?
Ṣé epo wọn ni?
Ṣé epo mo ní 500 ṣé wà òkè náà? Ó ní 1,000 ní òun ò lè gbà láti Mọ́kọ́lá. The next thing tó máa ṣe ni pé, ah, èmi ò jọ ìwọ lójú o, mi mọ bí ti gbọ́ Yorùbá, èmi ò jọ ìwọ lójú o.
Irú nǹkan táwọn Oǹdó ń ṣe nìyẹn.
Èmi ò jọ ìwọ lójú o.
Tẹ bá ti tí Yorùbá yóò bá ti straight dáadáa tó Láìsí
Èmi ò yà wọ lẹ́nu. Èmi lè ṣe, ìwọ lè ṣe o.
Tí Yorùbá yín wọn bá ti ṣe báyìí ẹgbẹ́
Ẹ yà kówó lọ́wọ́.
Àwọn kẹ́dà mẹ́rin ọlọ́kadà ṣe tíàtẹ, gbogbo náà dẹ̀ ń wò. This what happen in Akure now, ní garage tí nǹkan fi ọ̀bẹ lé ọmọ Yorùbá kan tí tó fi gún ní nǹkan, àwọn èèyàn ń wòran ni. Èmi ò ṣe, ìwọ lè ṣe, ìwọ lè ṣe, èmi lè ṣe.
Tó bá ti
Ayé tí ẹ náà yóò bàjẹ́ níbí lónìí, ìwọ ṣe ìdánilé ṣe.
Gbogbo ẹni tó bá ti ń sọ
Ṣùgbọ́n mo ti ń sọ̀rọ̀ ni mo yọ 1,000 o.
Gbogbo ẹni tó bá ti ń sọ èmi
Èmi kò lè jẹ́ kí ènìyàn kankan kó ṣe èmi léṣe o.
Gbogbo ẹni tó bá ti sọ orú èdè bẹ́ẹ̀ yẹn kán padà sádùúgbò wọn. Tẹ́ bá ti gbọ́ tí ò bá ti kò í ṣe pé eléyìí kì í sọ̀tẹ̀.
Àwọn ọ̀kadà ṣe di èmi ò ṣe, ìwọ léṣe o. Ẹ check àwọn ọ̀kadà yẹn, káwọn ènìyàn gbọ́ bẹ́ẹ̀, ẹnìkan múra, á fọ̀bẹ sẹ́gbẹ̀, á fọ̀bẹ sẹ́yìn, á fọ̀bẹ sítan, á ní báwọn ti múra nìyẹn. Bẹ́ẹ̀ ni bá fọ̀bẹ sẹ́sẹ́, any dangerous weapon.
We are living in a dangerous time now.
Equality better.
Kò sí
You dress the way we dress here. Tó bá dé robe, we Tàbí kó padà síbẹ̀.
tàbí kó padà sọ́dọ̀ rẹ̀ kó lọ
Tó o bá lè múra bá ti múra mi, lọ múra bẹ́ẹ̀ tí múra mi.
Gbogbo ẹ̀ tẹ́ bá ti tó bá ti ṣe èmi ó fi tí Yorùbá ọba kankan ló padà sọ́dọ̀ rẹ̀ for the meantime.
Báwo ló ti lè máa kọ́ kọ́ àwọn ọ̀bẹ lẹ́nu méjì, ṣé súyà ló fẹ́ gé ni?
I don't know.
Wọ́n ní ó dàbí ẹni pé ìpínlẹ̀ Ondo nìkan làmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́. Wọ́n ní tẹ́ bá rí wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí, bóyá wọ́n wà lóde, bóyá wọ́n
Wọ́n ń tẹ̀lé òde kiri.
No,
flex wọ́n flex inú mọ́tò tán kó lé wọn lọ́wọ́.
No, ẹnìkan sọ pé wọ́n máa ń lò wọ́n níbi party, wọ́n máa ń bá wọ́n máa ń há oúnjẹ.
darí kiri Òun náà ni Òun náà ni wọ́n
Wọ́n máa há oúnjẹ káàkiri.
Máa tẹ̀lé oúnjẹ máa.
Ah, my Lord. Gbogbo àwọn area tí wọ́n dárúkọ yẹn, ó yẹ káwọn Àmọ̀tẹ́kùn lọ gbowó area yẹn, kán lọ dúró síbẹ̀ pàápàá.
Àmọ̀tẹ́kùn wo náà lè sọ ẹ̀? Àmọ̀tẹ́kùn lè kojú Boko bandit ni nígbà tí a bá kó bọn tùkẹ̀tùkẹ̀ fún Àmọ̀tẹ́kùn.
Ibo làwọn
There should be legislation to arm them.
Ẹ̀ẹ́bọ̀n yín làwọn tó mo mọ̀.
Ẹ kó bọn tó fi ń pò kété, ẹ kó lé àwọn èèyàn lọ́wọ́, ẹni ká lọ kojú AK-49, AK-47.
Bẹ́ẹ̀ ni a sọ. Bẹ́ẹ̀ ni a sọ bẹ́ẹ̀, ah, káwọn náà múra sí náà.
Ó dé ò dábọ̀ dúró now. What are you talking about?
Ó dé ò dábọ̀.
Ó dá ballistic missile dúró, dábọ̀ kàkàkàkà dúró, ẹ wá kó bọ̀ tó fi ń pò kété, tó fi ń pẹ̀tù, ẹ wá kó dání.
Do irú nǹkan tí federal government tó sọ pé wọ́n máa ṣe security surveillance tí wọ́n fáwọn air force officers sìn láti máa comb forest, ara ọ̀nà tó tún lè gbà help wa nìyẹn. State yẹn kan ní drone, káwọn náà máa lọ káàkiri, máa kọ security kìíní.
Wọ́n lọ́yẹ̀ àwọn kan yà náà. I don't know how
Ìyẹn no, wọ́n ti fún ẹ list láàárọ̀ yìí náà.
Ní àwọn àwọn aráàlú ni wọ́n kàn wọ́n sọ oríṣiríṣi pé àwọn kan àwọn rí àwọn èèyàn káàkiri.
Over 30 bikes. Ẹni wọn kan máa wá over 30 bikes.
Wọ́n rí wọn àlẹ́ Táráàlú bá
Táwọn aráàlú bá ti rí, gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ gbé nọ́mbà emergency number síta.
That is it tí wọ́n lè pè.
Tí wọ́n lè pè.
The governor of Oyo State must have nǹkan pè ní helicopter surveillance. Not only drones, helicopter tó máa lọ, tó máa Káwá pé àwọn ground troops pé ẹ bọ̀
Kán máa ṣe sí. Káàkiri máa lọ, yes. Ibi báyọ̀, ẹ lọ bí báyọ̀.
Ẹ ní helicopter, ẹ ní kankan, ẹ ẹ ní drones.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ fara Ẹ̀yin lẹ sọ faraàlú pé when you see something, say something.
Something.
Wọ́n dẹ̀ ti sọ́ọ̀sì, wọ́n ti sọ àwọn àdúgbò kan tí rí wọn.
Àwọn nọ́mbà tí wọ́n fi mọ̀ say something, ẹ bá wa jù ta o.
Ẹ
Whether it is true or false.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Alarm is alarm.
Àwọn èèyàn ti sọ̀rọ̀ jáde àti nǹkan báyìí, nǹkan báyìí.
Drones mélòó ló ní? Àwọn wo ló man drones? Ọmọ tó fọ́ ni wọ́n ṣe àwọn kámẹ́rà kan sí géètì nǹkan kan yẹn, dummy lásán ni wọ́n. Níbo ni wọ́n ti ń control àwọn kámẹ́rà yẹn? Nothing, they are just dummies.
Ṣé kò sí Wọn níbi tí wọ́n ti ń wò ni.
Drain pipes. Wọ́n wò ó, wọ́n ti wò ó.
Àtọlọ́pàá o àti state government.
No, Honourable speaker, no, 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 I don't. Honourable, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi pé wọ́n níbi tí wọ́n ti ń wò.
Lọ́jọ́ kan pè tán bá ń wò, tán bá ibi tán ti ń wò, kán mú àwọn control room tán ti ń wò àwọn kámẹ́rà yẹn.
Àtọlọ́pàá o àti state government kan fi nọ́mbà síta fáwọn èèyàn sìn tán lè pè tán bá ti ń kẹ́fí wọn. Ṣé báwọn èèyàn ló pè wá láàárọ̀ yìí?
Torí torí Report àti comment pé ara àwọn kan níbi kan, ara àwọn kan níbi kan, ó ti ń pọ̀ jù láàárọ̀ yìí.
Àwọn èèyàn ti ń sọ náà. Ah. Báwọn èèyàn wọn ń sọ jáde yìí, mo mọ̀ pé mẹ́ṣà
Lórí ọ̀rọ̀ area surveillance tẹ̀ sọ lẹ́ẹ̀kan, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ survey gbogbo àwọn igbó tí ń bẹ ní Kwara, Niger, Kebbi.
pé
Báyìí.
That's not the solution, for goodness sake. Who is coordinating it? Each state must have adequate, kò ṣe pé helicopter kan lẹ́mọ̀ fi survey káàkiri. Each state must be able to be well equipped pẹ̀lú drones àti surveillance helicopters, not helicopter kan. Gbogbo security vote, kí ló fi ṣe? Ẹ lọ ná ẹ ná lórí infrastructures, ẹ ná lórí technology.
Ẹni control room 24/7 tí o ṣe àwọn alábọ̀dé lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, àwọn sympathizers, Boko Haram sympathizers. So let each state now begin their security apparatus, put it on ground. Àwọn àkó tírélà wọlé báyìí, àwọn kan wà gbá pẹ̀lú rodo, àwọn 50 ó wà ní mọ́tò rodo, wọ́n dẹ̀ kó wọlé, wọ́n dẹ̀ mọ́jà wọn lẹ̀. Àwọn kan tẹ̀lé mọ́ọ̀lù, àwọn mọ́jà wọn lẹ̀. Àwọn kan tẹ̀lé alùbọ́sà, àwọn mọ́jà wọn lẹ̀. And you know as wọ́n dẹ̀ kó ọ̀kadà sára mọ́tò ẹ̀ báyìí, wọ́n kó ọ̀kadà sára ẹ̀ báyìí. Wọ́n dẹ̀bi ní àwọn kan ní ọ̀rọ̀ ọ̀kadà fún wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí gọ́ ọ̀kadà kiri. Wọ́n dẹ̀ àwọn ọmọ ogun wọn ọmọ ogun, wọ́n fi ń sọ̀fún gbogbo kiri. Àánú wa ń ṣe wá o.
Kò yẹ kó jẹ́ Kwara and kìíní nìkan.
Ẹgbẹ́dá, they have taken control Ẹgbẹ́dá, taken control of Olúyọ̀lé.
Wọ́n ti gba gbogbo bẹ̀ o.
Ẹgbẹ́ lẹ́yìn tẹ̀sẹ̀ gbé.
Wọ́n ti gba gbogbo bẹ̀ o.
Wọ́n gbẹ̀gbẹ̀ lé yín.
Bó ní wọn ò gbà tán, bó àwọn eré àwọn ò ti fẹ́ mẹ́ṣẹ̀ tán bá dán sí i. Wọ́n sọ débi there is a place called Arapaja.
Ọjọ́ tí mo lọ ní ọtọ́ ní wàá lọ Jésù mo ní àti tí wọ́n kọ́ra ń dilé ẹ̀ bá pẹ̀lú sí.
Kọ́ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó jẹ́ tètè gbé ibì kan wà tán ní wọ́n ń pè l'Arapaja tí wọ́n sọ pé wọ́n rí àwọn èèyàn níbi uncompleted building pẹ̀lú ìbọn tí wọ́n ń ṣe meeting láìsọ dẹ̀.
Wọ́n gbà wọ́n ni.
Wọ́n gbà wọ́n méde wọn, wọ́n gbédè wọn náà.
Wọ́n gbà wọ́n lọ́lọ́dẹ̀ ń bẹ̀.
No, àwọn ará àdúgbò, landlord lórí wọn náà.
Àwọn ará àdúgbò bẹ̀.
Yeah.
I think the commander in chief of armed forces must come out with firm statements. Anybody go against terrorists and annihilate them.
That's it.
Tí àwọn Trump wọ́n sọ nìyẹn, annihilate terrorists. No matter where they come from.
Mi ò mọ bí wọ́n ti
Ẹ mú wọn balẹ̀.
Ẹ mọ ẹ sọ pé ká annihilate Fúlàní, ẹnìkan annihilate Yorùbá, ẹnìkan annihilate Igbo. N tẹ́ ẹ sọ ni pé annihilate, exterminate criminals.
Èmi ò Èmi ò Èmi ò níye sọ o. Mo sọ níjó ni o, mo ní Gumi tó wà yìí, ẹjẹ́ àwọ̀ ọ̀sẹ̀ 2 tí Gumi bá lọ tán, kò ìpọ́sẹ̀ kan tí wọ́n ti ń ráwọn èèyàn káàkiri ládùúgbò báyìí o.
Àmọ́ àwọn kan náà gbé Gumi wá.
Ahan, èmi ò all this Gumi tó wà yìí nítumọ̀ púpọ̀ o.
Wọn kò ní reason tó fi wá. Ìbá àwọn kan ló ní gbé, àwọn kan ní Vanguard Gumi, ẹ lọ wọ àwọn náà.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́
Ló gbé Gumi wá.
No, wọ́n fẹ́ sọ.
No, wọ́n nílò láti bá a ṣe nǹkan báyìí ni.
Kán gbé nọ́mbà jáde.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Láíláí, ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lè dàrú yẹn wò.
À ń pè wọ́n ní báyìí.
Ok.
Pé ní báyìí o, tí àwọn aráàlú pé àwọn rí àwọn èèyàn kan, àwọn rá wọn kan bì kan, àwọn rá wọn kan bì kan, ẹ tètè bá wa ṣiṣẹ́ lórí àti pé kí wọ́n ó gbé ojú òpó kan jáde tàbí àwọn ikọ̀ elétò ààbò kan jáde pé ẹ̀yin ẹ wà fún eléyìí, primary assignment tàbẹ́ fún rè o, tá bá ti ní wọ́n rí àwọn èèyàn kan bì kan, ẹ lọ bẹ̀, kẹ́ ẹ lọ wádìí wò kí ibo náà ti ń bọ̀, tàná wá wá.
Kán release nọ́mbà táwọn èèyàn lè pè sí, àwọn èèyàn ń rí ọ̀pọ̀lọpọ̀ ń gbòòrò. Táwọn èèyàn bá ti ní wọ́n rí emergency, ẹ lọ bí tí wọ́n
Alákíá ní airport bẹ́ẹ̀, nígbà tí Fúlàní kan bá rent ilé, wọ́n ní right àti rent ilé o. Yẹn méjì tó ti di yẹn 10 tó di yẹn 15 nulẹ̀, tẹ́yìn aládùúgbò dẹ̀ ń wòran. Tó bá dé
Tẹ̀dẹ̀ sọ fún yẹn tí sì kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí pẹ̀lú àwọn ọmọ yín ládùúgbò tó ń dì pẹ̀lú gbọ́n.
Ṣé bẹ́ẹ̀ nìkan ló gbalé lọ́wọ́ yín?
I'm not saying they should not rent, they have the right to live anywhere.
Kí ni wàá ṣe? Wọ́n sá níṣẹ́ kan tán ṣe àbí nǹkan déédéé gbalé ni. Tó bá ṣe pé àwọn tí láwí ló ń kówó lé ẹ lọ́gbẹ́ lọ́mọ rent lé ẹmọ gbàrin wọn kọ́. Ẹni tẹ́ jí làárọ̀ kò ṣàgbàfọ̀, kò lóko, kò lọ́ nǹkan kan, wọ́n sì ń sanwó, wọ́n dẹ̀ rent lé, wọ́n dẹ̀ ń jókòó síbẹ̀. Kọ́kọ́ béèrè kí lálọ́gán béèrè iṣẹ́ wo lọ ń ṣe kọ̀ọ̀kan ní déédéé fún ọ nílé. Ah, tó bá ṣe pé àwọn tá a ná sponsor wọn náà, wọ́n ń kówó lé ẹ lọ́pẹ́ lọ́mọ rent lé ńkọ́?
Lórí ọ̀rọ̀ annihilation.
Ẹ lọ́mọ rent.
Ẹ lọ́mọ rent lé kiri.
Honourable Speaker, lórí ọ̀rọ̀ pé kán mú wọn balẹ̀, ṣebí kán mú wọn balẹ̀ náà ní annihilation yẹn. Wọ́n ní iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀, wọ́n láwọn ò kàn lè lọ ju àdó olóró abúgbàmù síbi tí àwọn agbésùmọ̀mí yẹn wà. Wọ́n ní ṣe rí presently àwọn tí wọ́n ṣe ọṣẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí, àwọn elétò ààbò ti mọ̀ ibi tán wà, wọ́n mọ̀ ibi tán wà, ṣùgbọ́n àwọn èèyàn kan wà lákàtà wọn, àwọn civilian wà lọ́dọ̀ wọn tí wọ́n lè lọ bá.
Ẹ̀dọ̀ nínú ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ, nínú ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ, ọ̀rọ̀ ọpọlọ wo ló wà ń bẹ bàbá?
Ọ̀rọ̀ ọpọlọ wà ń bẹ̀.
No, ibi tí èmi ẹja wo statement civilian wà ń bẹ nítorí àlejò àdó olóró.
Conscious of complete truthfulness when making carefully constructed lies.
My goodness.
Wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n wọ́n pa irọ́ tó lágbára láti bo òtítọ́ mọ́lẹ̀.
Àwọn tó kó yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀yìn mọ̀ wọ́n.
Fully aware of the identities and locations of the responsible for recent mass abduction.
Then what have you done about it?
But
Kí náà ṣe ń gbà tẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀ wọ́n?
Wọ́n ní risk, okay, their operations were often constrained by the risk of collateral damage to civilians
Wọ́n dẹ̀ tún lọ kọ́ Wọ́n dẹ̀ tún lọ kọ́
Ẹ sì tún lọ kó
held by the bandits.
again.
Ṣe bí front page paper ti gbé láàárọ̀ kan tó ti kọ́ àwọn kan.
Ẹni collateral ní ẹ fẹ́ ṣe, wọ́n dẹ̀ tún jáde mọ́ wọn lọ kọ́ àwọn èèyàn again.
Ẹ sì fẹ́ ṣe collateral damage.
And you cannot even operate them. Jẹ́ sọ nǹkan fún ẹ, my dear. Sórí the issue of security.
Báwo la ṣe lè understand the tó ń sọ yìí?
Kò ní mo fi ní sọpọ̀ lọ́wọ́ à ń bẹ̀.
Ohun tó sọ rèé o. Ohun tó sọ ní pé ohun tó sọ pé àwọn kan wà lákàtà wọn, wọn sì bẹ̀rẹ̀ danger life wọn. So wọ́n fún wọn lẹ́kọ̀ọ́ tó máa padà àgbòrò wá kóyàn sí.
Nígbà wo lèèyàn ní sí lọ́dọ̀ wọn ní good? Ìgbà wo lèèyàn ní sí lọ́dọ̀ wọn kan fi lè ṣe nǹkan fẹ́ ṣe?
Wípé àwọn tó mú yẹn, wọn ò ní fẹ́ kí life wọn in danger. Àwọn yẹn náà ló wọn shield ni, human shield ló pè é.
That is it. Wọ́n fi shield ni so that nílé yìnbọn ẹ̀ nílé ṣe kankan.
Human shield ló pè é. Sports, máa gbọ́ mi, máa gbọ́ mi. Stop their source of income, number one. Stop their source of oúnjẹ tó ń dọ́dọ̀ wọn. Àwọn olóńgbòúnjẹ lọ, àwọn olóń sponsor wọn, ẹ ti mú wọn nìyẹn. Ẹ kọ́ mú àwọn bàbá àṣàlẹ̀ wọn, ẹgbẹ́ wọn lẹ̀. No matter how mighty you are, wọn lè mention orúkọ wọn. Àwọn náà, àwọn ìjọba làwọn náà.
That is it, their government.
Oh, get.
I don't understand.
Ìjọba làwọn tó ń sponsor wọn. Àwọn tó wà níjọba tán lágbára ni. Tàbá dẹ̀ mú wọn, ó lè ba party jẹ́.
A sì fẹ́ kí party ó bàjẹ́.
A lè fẹ́ kí party bàjẹ́.
Honourable Speaker, ẹ tẹ́ ń sọ yìí.
Tàbá mọ́ ọmọ agboolé wa,
No.
Tẹ́ ń sọ yìí kò fẹ́ yé mi mọ́ o.
yóò sọ agboolé wa lórúkọ. Yóò gba agboolé wa lórúkọ.
No, kò sígbà tí ìdájọ́ ojú ẹsẹ̀ ò ní mọ̀ sí látọ̀dọ̀ àwọn
Can I tell you from where this started from?
Okay.
It is still from this APC government when Buhari was about to come in.
Àwọn náà ni, yes, àwọn Galadima sọ ṣẹ Buba Galadima sọ ṣẹ.
Have you ever forgotten what happened in Southern Kaduna? Ṣé ẹ ti gbàgbé tó in Southern Kaduna?
Sọ̀rọ̀.
Kí lè sọ yìí náà? Ẹ ti gbọ́ àwọn statements táwọn kan make ni.
Ṣé òun ló wá?
Àmọ́ ìta ṣáà kì í, anyway, kò sí
Honourable Speaker, ṣé òun ló ṣì wà sún wa débi tá a wà á ní?
Òun ló sún síwájú ni. It keeps on going more and more. When you have empowered people, táwọn ti empower àwọn èèyàn, tẹ́ ti ró wọn lágbára láti mọ iṣẹ́ ibi, wọ́n wà dàgbà nínú ibi, wọ́n wà do níbi, wọ́n di aṣebi, wọ́n di oníbi, torí pé tí wọ́n lágbára láti ṣe bí, wọ́n wà hùyẹ́, they became monsters. Kò yé ọ ni. Wọ́n pretend yẹn kò yé ọ o.
Honourable Speaker, ẹnìkan sọ bí kọfí Fẹ́mi wọ́n bá yín, wọ́n ní ẹja fi gómìnà wa pẹ̀lẹ́ Ọ̀yọ́ lẹ́nà o. Bá mi dá padà sísàlẹ̀, jẹ́ nǹka dáadáa. Abeg, leave our governor alone. Those people calling you in Ibadan may be sponsored by the politicians. Let Oga secure Wadata House first. Even the man Arapaja, whose area is one of the areas mentioned, has put on Abeti Aja to Abuja.
Ó ń ṣeré nìyẹn.
I don't understand.
No, ẹni no, ẹni yẹn ń ṣeré, ẹni yẹn gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú bàbá Sàlárí. Ó ń ṣeré ẹni yẹn ẹni yẹn ń ṣeré ni.
On a more serious note.
Aláwàdà ni wọ́n.
Wọ́n ń ṣeré ni.
I mo fẹ́ sọ̀rọ̀ directly sáwọn governors wa. They need to do much more. They need to be ruthless in the fight against Boko Haram. Are you getting what I'm saying? Ìjẹ́ last week tí mò ń bọ̀ láti Ìlàjì ní around 7 o'clock, Fẹ́mi, mo gba Circular Road. Ṣé o ń gbọ́ tí mo sọ? Màálù náà fi block ojú ọ̀nà.
Ha.
Ní 7 o'clock, wọ́n ti fi màálù block ojú ọ̀nà tí mò ń gbà bọ̀. Àyà mi wá lù kìkìkìkì náà, wọ́n tẹná sí bẹ́ẹ̀ kí n dúró. Fortunately for me, before kí n tó débẹ̀, there was a break in the middle of the road tí mo lè ti bọ́ sí the other lane. Mo kàn yà sí the other lane, mo ferege ni. I don't know whether they are bandits or whatever, but báwo lè ti máa fi màálù block ojú títì táwọn ọmọ ìtaná pé kémi dúró?
Àṣà o.
Tó bá ti fi màálù block rẹ tó dúró, ẹ bá ti rí màálù kò ferege ni o.
Bẹ́ẹ̀ni.
Bá ti rí màálù tó block títì, táwọn sọ fún ẹ pé kó dúró, ferege ni o. Ọmọ kékeré ló kàn dúró títí tí ó mọ̀ ní dúró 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 dúró. Àwọn àgbàlagbà ń bẹ lábẹ́ màálù o.
This is serious.
Òótọ́ mo sọ. Go to Circular Road now, ìgbẹ́ màálù tẹ̀ ti bàjẹ́ tẹ̀tẹ̀ circular tó ṣe ń ṣe alẹ́ báyìí, wọ́n máa fi block ojú títì ní tó ti dọ́wọ́ 6 o'clock. Iṣẹ́ ìjàmbá fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. We need to be careful.
Ìyẹn nìyẹn. Another one gan, wọn náà ń lo chemical látọjú window tó náà fi sínú ilé. Yeah, wọ́n lò ní Kwara, ó wà lára nǹkan tó náà wọ́n fi operate.
24.
Kidnapped Kebbi school girls regain freedom.
24 out of.
Wọ́n ti rí àwọn, ẹ mọ̀ pé àwọn kan, wọ́n ní àwọn kan, wọ́n ti rí àwọn kan kó padà.
Tẹ́lẹ̀, the last 24 wà ní.
Wọ́n tún gba 24.
Tó dà pé 25 gan ni gbogbo àwọn tí.
Wọ́n fi wọ́n negotiate náà ni.
Wọ́n fi wọ́n negotiate ní irú tí mo.
Wọ́n ní non-kinetic.
Kinetic.
Ní pé àjọ sọ̀rọ̀.
Negotiation nìyẹn. Negotiation nìyẹn, kò dẹ̀ síbi ẹ̀ ti negotiate.
Which means terrorist àwọn ènìyàn owó ni.
Owó jáde láti ibi tí a ti That is it.
Wọ́n tó lọ fi rà bọ́ ni.
So for how long are we going to continue in that kind of spirit?
Owó tẹ fún wọn, wọ́n fún lọ fi rà bọ́ ni.
Non kinetic mi ẹ negotiate, ẹ compromise.
Ti Kwara, wọ́n kó gba àwọn ará ṣọ́ọ̀ṣì lẹ̀. Kí lẹ ṣe fún àwọn abductors?
Wọ́n jẹ́ kọ́ọ̀tì ẹ̀ ní Ọ̀nànúgà ni pé Ọ̀nànúgà, ṣé Sunday Dare kọ́ ló ń sọ̀rọ̀ láàárọ̀ tó ní non kinetic làwọn lò?
Kí lẹ ṣe fún àwọn abductors?
Bẹ́ẹ̀.
Pé àṣegé ẹ ṣeun ṣẹ́ni era Lai Muhammed ti lọ ilé ẹjẹ́ aṣọ truth Muhammed ṣẹ́gẹ̀tẹ̀.
Nípa àkówó fún
Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni pé tẹ́ bá ti lé non kinetic ẹ lọ ẹ negotiate, tẹ́ bá dẹ̀ ti compromise, owó à ń bẹ̀ ẹ̀yẹn mú iye wáyé wá, àwa náà fi iye báyìí sílẹ̀. That's all. Wọ́n kó àwọn èèyàn sílẹ̀, wọ́n náwó for how long? Tí bọ́ ni wọ́n ti negotiate pẹ̀lú terrorist ni.
The use of a non-kinetic approach, which typically involves dialogue, negotiation, and confidence-building measures rather than military force.
Ẹ ṣe bí Sunday Dare ló sọ, wọn dẹ̀ tí ìdógbò mọ̀ sọ.
Negotiation is about money that we exchange hands. Negotiation yẹn, and tó bá dẹ̀ gbọ́ negotiation, ẹ ṣe lè fún wa, káà náà ṣe.
Ká ṣe lè fún yín ìta.
Gbàfọ̀rájí ní jẹ́ fún gbàfúngbàdà. It's true, non kinetic man that sometimes for release and not the rest like that.
Ṣùgbọ́n nírú situation tá a wà yìí.
Ẹ ṣe bàrà méjèèjì náà wọ́n á lò, but do we appropriate it to the best interest?
No, ẹ dúró.
Ẹ gbọ́n náà, ẹ tẹ̀lé nìkan lọ sí ibi tán ti dá àwọn ọmọ lẹ̀. Ẹ jọ, kí ni ìtumọ̀ BVN? Kí ni ìtumọ̀ NIN? Kí ni ìtumọ̀ SIM card ta ni tó fi ṣe TikTok, tí Facebook fi ṣe Facebook, tí Facebook kò lè tí ò lè trace ibi tán wà? Wíwá wò ó jẹ́ sọ̀rọ̀.
Tí àwọn bá ti fi ṣe TikTok, Wọ́n fi ṣe live.
Irọ́. Ìyẹn tiẹ̀ dúró. Àwọn tẹ́ lọ bá, tẹ́ sọ pé non kinetic measure method lẹ́ lò, good. Ṣe bá jókòó pẹ̀lú yín, ẹ jọ negotiate. Àwọn Gumi, the likes of Gumi láti, no, àwọn náà ni láti Good in that case.
Gumi is good in that.
Irú ẹni tó wá tó wá ń sọ̀rọ̀ on behalf of the terrorists, ẹni yẹn gẹ́gẹ́ yẹ kí apprehend yẹ.
Wọn lè mú, tó bá mú wọn, ó ṣe àwọn yẹn léṣe.
Wọ́n ṣe àwọn wo léṣe?
Wọ́n ṣe àwọn tá a mú sọ́dọ̀ léṣe. Ọ̀nà pè non kinetic.
Ẹ bóyá mo mọ̀, I understand. Bóyá kájọ mọ fọwọ́ ra lórí lọ bẹ́ẹ̀ yẹn, ẹ já mọ fọwọ́ ra lórí lọ bẹ́ẹ̀ ẹ. Ó dà pé bọ́ọ̀lù ọ̀sẹ̀ la continue Nàìjíríà nìyẹn. I think it's alright.
Kí ló right?
Alright, nígbà tí ẹ sọ pé àwọn èèyàn wá, wọ́n wá bá yín sọ̀rọ̀ lórí pé Iná mo gbà pé wọ́n lè mú wọn báyìí.
Wọ́n lè mú wọn. There are ways to go about it.
No, ẹ máa gbọ́ sẹ́yìn pé wọ́n lè mú wọn. Ẹ kú jẹ́ continue bá àti ọ̀pẹ tí wọ́n bá ti jẹ́ lómi ìgbé bá ìjọba lọ negotiate, wọ́n jọ sọ̀rọ̀ bá sì máa mọ̀ tó lọ Nàìjíríà. Mo mọ̀ pé ìjọ kan lálá olù tó ṣe pé àwọn kan ò ní wọ́n ní mọ́ tí ń ṣẹlẹ̀ mọ́, but èmi mọ̀ pé ẹni tó jáde wá tó wá bá yín sọ̀rọ̀, òun gangan wà lára àwọn tí wọ́n jọ pín owó tẹ́ kó lọ síbẹ̀. Òun gangan fúnra ẹ̀ terrorist ni.
Ẹni tó jáde wá láti.
Ẹni tó wá bá wọn negotiate gan terrorist, ah.
Nego terrorist ní Fẹ́mi. Máa gbọ́ Máa gbọ́, non kinetic
Ah, okay. I know pé wọ́n lọ negotiate.
Terrorist ni ní tó fi wá negotiate ojú pé sorry o, bó o láti fẹ́ gbà àwọn èèyàn tó wà nílẹ̀.
Mo understand it.
Oní okòwò lọ, oní okòwò gbẹ negotiation ní gbà fún Rájí, gbà fún Wọ́n sì ti rí wa bẹ́ẹ̀, wọ́n ti rí wa bẹ́ẹ̀.
Èmi mọ̀ tẹ́ sọ, àní Exactly, ibi tí mo lọ nìyẹn.
Nígbà tá a ti lè pa wọ́n run. Pé báwo tó ń ara wa ni wọ́n.
Èmi wá sọ pé trend yẹn Èmi wá sọ pé trend yẹn ó mọ̀ continue bẹ́ẹ̀ yẹn.
Àti ọ̀nà tó wọ́n ti dára wa.
Ó ti tán. Ah, yóò kàn ẹ jẹ́ àmọ̀ pé àmọ̀ fomi lò lọ bá Nàìjíríà nìyẹn.
Àmọ́ fomi lò, I don't understand.
So that's the only kini now.
Olóyè judiciary, olóyè ní executive, olóyè láàrin legislators. Táwọn ti wá mú yín, àwọn iná wọn sọ pé ó yá, àwọn tá a mú ẹja lọ dá wọn lẹ́jọ́. Àwọn tó bá dé dá lẹ́jọ́ wọn ẹja fún 20 years. After one year, wọn náà ti repent.
Hey, so are we not going to continue in that trend? Bá ṣe máa bá lọ nìyẹn now.
Repentance.
Kó ti tán. Bá a ṣe pé tọ́ àti dé àti àwa àti débì kan Nàìjíríà, bí ó ṣe máa continue nìyẹn.
Ṣáà ní dúpẹ́ àwọn ọmọ tí wọ́n mú tọ́lọ̀ ní koríko yọ yìí.
Pásítọ̀ lè dúpẹ́.
I don't understand. Ẹ̀yin kọ́.
Lọ́wọ́ pé wọ́n kó wọn yẹn tó ìkọ́ bí wọ́n tó ti
Ọlọ́run ṣeun pé wọ́n rí àwọn ọmọ yìí.
Olúwa ṣeun.
Wọ́n tún ti sàmì ó ní ìnà, wọ́n tún ti sàmì láàárọ̀.
Olúwa ṣe pé àwọn parents wọn ní relief.
Ẹ̀hẹ́n, wọ́n lọ́lọ́ àwọn dúpẹ́ ní
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣe pé ẹ̀mí ọ̀bọ.
Àdúpẹ́.
Bóyá ká aago 11 tó lọ, á tó ti gbọ́ mi, wọ́n tún ti mú mi látún káwọn kan lánàá o.
Nísìnyí conspiracy.
Èmi ló làmọ̀ dúpẹ́ bọ́lọ̀ tí wọ́n sí àwọn tẹ́ tú tí wọ́n lọ́dọ̀ wọn ń kọ́.
Gbogbo ẹ̀ conspiracy, gbogbo ẹ̀.
Conspiracy.
Conspiracy ni.
Pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣiṣẹ́ ẹ̀ ni.
Conspiracy ni.
Omi bóyá kó tó dájọ́ á tún dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá àwọn míì tó tẹ́.
Àwọn ò rí bí nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ̀hẹ́n, by next.
Àrí bí ní anywhere. Ọlọ́run ní já rí bí.
Àmín.
Ó ń bọ̀ ń bọ̀.
Àwọn ládẹ́ẹ̀dì.
Bí wọ́n ti sọ fún wa sí àwọn area kọ̀ọ̀kan
Ojú là mú tó báyìí o.
Ẹ lọ border tó wọ́ Ìbàdàn.
Ojú là mú tó báyìí o.
Ẹ lọ border tó wọ́ Ìbàdàn. Ẹ má jèrò wọlé tí àbá nìkan ṣe ń bí, ẹ má dán padà bí wọ́n bá ti wá, ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ hùn.
Láti fi mójútó.
Kẹ́ẹ̀dẹ̀ tún béèrè pé àwọn wo náà fẹ́ dé sí lọ́dọ̀ tẹ bá mọ̀ mí, àwọn wo náà fẹ́ dé sí lọ́dọ̀?
Ọ̀dọ̀ ta lẹ̀ ń lọ?
Ọ̀dọ̀ ta náà lọ? Ta ló pè wọ́n wá? Chain network ní kíní, network gidi ni. I'm telling you, sórí ibi tá a dẹ̀ ń bá lọ yìí, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ya wọlé.
Ọlọ́mọdé.
No, kò mí.
Ọlọ́run ṣàánú wa o.
Ẹ̀yin ó tún negotiate náà ni.
Negotiation náà tún
Non kinetic náà lèyìn ó tó fi gbà wọ́n lẹ́mẹ̀ẹ́.
Yóò yẹn yàtọ̀.
No, tán bá ya wọlé, wọ́n kó wọn ní.
Wọ́n kó wọn.
Wọ́n ní wọ́n gbúrò wọn pagun, wọ́n gbúrò wọn lẹ́lẹ́yẹlé, wọ́n gbúrò wọn lọ́nà àjà, wọ́n gbúrò mo. Ẹ máa gbọ́.
Àwọn èèyàn lè sọ tó wù wọ́n.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Àní ẹ̀jẹ̀ ìjọ wọn ní wọ́n káàtì ẹ̀ sọ pé táwọn èèyàn fún wa ìta ṣé wọ́n ní if you see something, say something, àbí ẹ̀jẹ̀ àpá àwọn èèyàn tiẹ̀ ti ṣe nǹkan tíjọba ní kan ní kan ṣe fine. Tán bá kó wọn náà bẹ̀, á lọ negotiate náà ni. And Sunday Dáre ó tún bá a sọ.
Ọlọ́run jẹ́ wọn kó wọn.
Ok, àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì pé wọ́n ń ṣẹ́ lọ́wọ́ tán ìwọlé. Ok.
This is not an easy task. It's a delicate matter that must be handled carefully.
English sì nìyẹn.
Àgídìgbò 88.7 FM.
Mummy, mummy, mummy.
Kí ni o? Kí ló ṣẹlẹ̀?
Táyọ̀ sọ fún mi wípé Fashion Paradise ń ta ọjà pẹ̀lú ìdá 25 lórí gbogbo ohun tẹ́ ẹ bá rà. Bẹ́ẹ̀ ni o, àsìkò ti tó láti ṣàjọyọ̀ tàbí fẹ̀bùn ọdún ránṣẹ́ síra ẹni. Ẹ máa bọ̀ ní Fashion Paradise láti ra onírúurú aṣọ alárànbarà, tọmọdé àti tàgbà, bàtà pẹ̀lú báàgì, aago, fóònù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí ẹ sì gba ìdá 25 lórí èyíkéyìí ọjà tẹ́ ẹ bá rà. Bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 oṣù kọkànlá títí dé ọjọ́ 10 oṣù kejìlá ọdún tí a wà yìí. Gbogbo ọ̀nà ló já sí Fashion Paradise ní ìdojúkọ Islamic High School, Basọ̀run, Ìbàdàn. Ẹ máa pè báyìí sórí 09034150583, lẹ́ẹ̀kan sí 09034150583. Fashion Paradise, ohun tó dára yẹ fún ọ.
Àwọn ọmọdé ń sáníyò ayé o, àwa èwe wẹ́rẹ́ ńlá dùn òbí. Ẹ̀yin òbí wa, ẹ̀dùn wa nínú o, ẹ kó wa jáde rà gídígbò. Kájọ lọ ṣe children carnival yóò ti parí ọdún December yìí.
Ẹ̀yin ọmọ mi o, àtúnkù ọdún o. Eléyìí ò ní jáṣe mọ́ fẹ́mi àti yín. Èmi Oríyọmí Òkìkí, bàbá ọmọ kéékèèké, ti múra lẹ̀dẹ̀ yín. Kó tó dè ní, mo sì mọ̀ bẹ́yìn náà mọ̀ mí. Ẹ mọ̀ wípé oríṣiríṣi ẹ̀bùn ni ó ti wà ń ṣẹpẹ́ fún yín. Kẹ́ ẹ lè gbádùn ara yín ní December. Ẹ máa bọ̀ wá gba tíkẹ́ẹ̀tì iléeṣẹ́ rédíò Àgídìgbò pẹ̀lú ₦15,000 péré. Wọ́n ní sọ fún yín wípé ẹ kú oríire. Tọdún yìí ó dùn yàtọ̀. Ẹ wá má gbàgbé o. Iléeṣẹ́ rédíò Àgídìgbò ta tẹ́tẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń gba tíkẹ́ẹ̀tì tẹ̀ ń wọlé ilé mọ̀ gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo àwọn ẹ̀bùn tí mo sì máa ń fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kàkà kó dínkù, ìṣe ló tún lékún lọ́dún yìí. Ẹ gbà kan sí i lọ́jọ́ tẹ́ bá wá síléeṣẹ́ rédíò Àgídìgbò fún Children's Carnival. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ìní wọn kọ́kọ́ mọ fún yín lóúnjẹ ọ̀sán. Tó bá sọ̀sán lẹ wá, tẹ́ bá wá láàárọ̀, oúnjẹ àárọ̀ ni wọ́n ìpàdé yín. Iléeṣẹ́ Indomie ló ní sọ fún yín bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ Kellogg's ní ẹ má gbàgbé. Iléeṣẹ́ Admin ó lẹ́jẹ̀ gbádùn rẹpẹtẹ. Iléeṣẹ́ Supreme Ice Cream níbẹ̀ bá ti ń jẹun tán, ẹ tún mọ fa ice cream lé. Ọ̀dà gálà ńkọ́, wọ́n lẹ́jẹ̀ Jẹ̀yó ẹ sì tún dì lọlé. Ọmọlá Travels náà ní kí yín o. Bákan náà ní iléeṣẹ́ Fashion Paradise, àwọn náà ní báwọn ṣe ń fún yín láṣọ ni làwọn mọ̀ fún yín bàtà. Àwọn míì náà tún bọ̀ o. Oríyọmí Òkìkí ọmọ Amúsà. Ẹ̀yin ọmọ kéékèèké, torí yín lọ́lọ́run fi dá mi. Mò ń retí yín níléeṣẹ́ rédíò Àgídìgbò, iléeṣẹ́ yín gangan, lọ́dọ̀ bàbá ọmọ kéékèèké Oríyọmí Òkìkí ọmọ Amúsà. Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣemọ́.
Ẹ ò mọ̀mọ́ ní ṣàlàyé ní o, ẹ bomirin wá nítorí ọ̀la ẹ̀yin òbí o.
Agidigbo 88.7 FM.
Ok, lórí ọ̀rọ̀ ìṣúná ọdún 2026, nkálukú ti bẹ̀rẹ̀ sí ní gbé Bọ́jẹ̀tì lọ.
budget.
Ọ̀yọ́ ti gbé tiwọn lọ, Èkó gbé tiwọn lọ lánàá, ₦4.2 trillion. Oríṣiríṣi Ebonyi, Abia, lọ́dọ̀ Soludo náà, Anambra, àbí nkálukú ti ń gbé ìṣúná ọdún 2026 lọ. Time ẹ̀ náà làwà yìí, àbí?
Yes, towards the end of the kìnìún báyìí náà mọ̀.
Wọ́n máa ń gbé lọ.
Yes.
Ẹ̀yin ò ní gbé lọ ní lọ́sùn.
Ó bọ́ọ̀sì mention ìgàn, mo rántí pé mi ì mọ̀ bóyá Ọ̀ṣun ti, I don't know, but wọ́n á ti ṣe.
Àti gbọ́. Wọ́n sọ pé ti gbé lọ àti
Paper ti gbé àbí? Wọ́n lè, ó lè ṣe pé week yìí tàbí next week.
Kí ló dé? Ẹ ti ṣetán ni.
Ẹ sọ pé governor gan sí around for now.
Torí ẹ Àwọn kankan sì ṣẹlẹ̀ lọ́dọ̀ yìí lọ́wọ́.
Governor sí around for now. Bóyá tán bá dé ni wọ́n ṣe wá ọ̀, kó ṣe pé deputy ló máa gbé lọ, you doubt the two, but be rest assured pé àwa náà lówó tá a fẹ́ ná, àótọ́ ni.
Tẹ lówó lẹ̀ ni.
Irọ́, Ọ̀ṣun ò jẹ́ gbèsè, honestly, and the governor wọn àti ìyá one fàdé láti gbà tán ti débẹ̀.
Wow, ìbílẹ̀ sí rówó.
Tọ́sù ti ń rówó. Ara nǹkan tí wọ́n like Governor Adeleke sínú, sincerely speaking, wọ́n mi gbọ́ pọ́n yáwó anywhere. Mi gbọ́, and wọ́n dẹ̀ ni wọ́n ń sanwó àwọn workers up to the kínní.
Ìbílẹ̀ tí wọ́n á rówó.
Sọ pé nsí ní gọ́ọ̀mẹ̀ntì ẹ jẹ́ sí gọ́ọ̀mẹ̀ntì. IGR wá sí dá, IGR wá dá.
IGR.
Ẹ wọn náà náà pa lọ́sùn sọ ma pé mo gbọ́ ta location.
Ẹ jẹun.
Mo ń ṣàlàyé ni.
Àwọn wo ló wá nánà àpà?
Mo gbọ́. Ní ìmọ̀ no, mo ń ṣàlàyé.
No, ọ̀rọ̀ tẹ̀sán yẹn ní kò ṣe jẹ́.
State wo lẹ ń bí mi? Ẹ̀dọ́dọ̀ state wo lẹ ń bí mi?
Mind your language.
Mind.
Àìná náà pa lọ́sùn.
Honourable member of the house, mind your language.
Ibi ìwọ lọ ń béèrè yìí pé ìwọ lọ ń béèrè yìí pé sọ̀dọ̀ mọ́ pé Ah, mi mọ̀ mi ọ ẹ má gbọ́.
Ẹ̀yin ò nánà àpà. Ibo náà ti wá nánà àpà?
Tí o ti mọ̀ yẹn.
Ẹ má gbọ́
Ọ̀rọ̀ ti parí.
It's just a vague reference.
Ẹ àwa iná náà pa lọ́sùn. Tá a bá gba location bá iná tán, a ní reserve ṣe get. Honestly, iná náà pa lọ́sùn. Ìdínú tí state wa ṣe ń gbèrò all of the time. Oyetola ò bọ́rọ̀ owó.
Wọ́n fi ń forúkọ ẹnìkan gbé contract àbí?
Ẹ máa gbọ́, ọ̀tọ̀ tó nìyẹn. Òṣèlú Politicking nìyẹn.
Ọ̀nà company tó ti wà. Company tó ti gbé
Ẹ ṣe politicking nìyẹn. Honestly, Àkàndé ò Àkàndé ò yá àìyáwó lọ́sùn.
Ṣé ká mọ̀ túlẹ̀ bí?
Adeleke kìnìkan kìnìkan, Adeleke kìnìkan kìnìkan, Adeleke lẹ́ ń lò.
Máa gbọ́ wọn.
Dynasty nù.
Wọ́n èyí náà pa náà.
Àìná, Sincerely.
Ṣùgbọ́n misappropriation máa ń wà.
No and no.
Ah, wọ́n lẹ ti submit ẹ o.
Àti mo lè má mọ̀ ṣe.
Wọ́n ní kẹ́ tó lọ vacation lẹ ti submit ẹ o. Wọ́n ní kẹ́ tó lọ vacation lẹ ti submit ẹ o.
Àwọn gan máa dé wíìkì yìí.
Wọ́n ní first week of November lẹ́yìn tí gbèsè lọ.
Láti sọ Oh, first week of kí lọ pé?
November.
Ẹ sọ state tó bí tiwa ní gbogbo àwọn state tó ti ń dakọ̀ àtọ̀dọ̀ yín tẹ́ ti gẹ̀jẹ̀ sí ẹ ọ̀ lè understand.
Ibi tí nǹkan ò bá ti pọ̀ ńlẹ̀, ó yóò.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, adúpẹ́.
Ẹnìkan ló ń palẹ̀ ilé ẹ̀ mọ́ láàrin 2 minutes, ó ti kó ogun tó wà nínú.
Nígbà tí o sí kankan bẹ́ẹ̀.
Nígbà tí o sí kankan nínú ilé ẹ ṣé, ẹ ṣé.
Nígbà tí ó ti nǹkan bẹ́ẹ̀.
No glass, no
Never.
Èèyàn kan mọ̀ ẹlòmíì fi 2 hours kó gbogbo tó nílé.
Gbogbo tó ní àrà kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀, àgbà mélòó?
Ẹlòmíì sì rèé, ìṣẹ́jú 2.
Wọ́n lè fi 2 hours kó ó dìbẹ́ lórí nọ́mbà àwọn èèyàn tó gbà tán bá wọn kó.
Nọ́mbà kẹ́ni?
Nọ́mbà
Ó dẹ̀ lè ṣe pé ó dẹ̀ lè ṣe pé bí irú tèmi nígbà tí mo wà lọ́bàgùn, ẹ̀gbọ́n mi bọ̀dá mọ̀rúfú àdàbà, wọ́n wá dúró sẹ́nu ọ̀nà, wọn ní tí dóná tó lè bá wọlé gan, kí ni òkò ló lé?
Ó nìkan náà ló wọlé tí ń jáde. Kí ló dé?
Lẹ́yìn kẹ̀kẹ́, lẹ́yìn mattress tí fi ń sùn àti bàtà
Ẹni
Transistor Awúsá kan tó wà lẹ́gbẹ̀ẹ́.
Àti bàtà wèrè yọ̀ǹgọ́nà.
I don't know.
Lẹ́yìn ẹ̀kọ́ wa ní ẹ̀kọ́ tí ó tó lè bá tiẹ̀.
Ẹ wá dá ní yàrá.
Mo sì ní yàrá.
Ní tẹ gbogbo tẹ ní tẹ wá dá ní yàrá.
No, mo lásọ bora o, aṣọ bora wà náà.
Kan tí mo wà ní Wọrí mọ̀jẹ̀ sọ máa kan wà, ó ṣe gba ilé ni. So tí wọ́n bá ti wá sílẹ̀kùn ẹ̀ wọlé, àwọn ọlọ́pàá máa bẹ́rí fún àwọn security tó wà máa bẹ́rí wọ́n wọlé, abẹ́rẹ́ wá wọlé. So àwọn olè wá lọ ka mọ́lé pé ilé ńlá ni o. Wọ́n á gba àkàsọ̀, wọ́n á wọlé, wọ́n á lọ ka mọ́lé wọ́n rí. Nígbà tá a ka mọ́nu ilé báyìí, wọ́n kàn rí pé ó fi fóòmù sí yàrá ni. Wọ́n á béèrè pé, "Ah, kí ni wọ́n bẹ́rí fún?"
I think I love that.
Kí ni wọ́n bẹ́rí fún tó wọlé? Ẹ ó ní òun ṣe èdè òun ṣe ní wọ́n bẹ́rí fún ẹ láti ìsìn lọ, ó sì ilẹ̀kùn ní ẹlẹ́, ó wà jókòó lẹ́nu ọ̀nà fún ọ̀sẹ̀ 2. Gbogbo ẹ̀ tó ti kọjá, ó mọ̀ ní well done o, I greet you o.
Because ọkàn ṣe wọ́n ń jàǹbá ni, ó deceive wọn.
Owó àkàsọ̀ wọn gbẹ̀rọ sọ fún wọn.
Ó deceive wọn.
Àwọn bẹ́rí fún ọ, àwọn olùsẹ̀ ìgbà ṣe wọ́n mọ̀ ní well done o, well done o.
Ìwọ ló mọ̀ kí àwọn ará.
Ọjọ́ kan ń ta àgbà oṣù kan bí ọ̀sẹ̀ kan, wọ́n ní kó mọ̀ sí well done mọ́.
No, ó tiẹ̀ wá depend lórí ẹ tó bá ń kẹrù. Tẹ́ bá gba àwọn aláwùsá tó bá pọ̀, wọ́n lè kó within 2 hours. Omi wà tí wọ́n lè, omi wà tí ò nídìí kéèyàn pé yàn.
Aláwùsá ló tó pé.
Ẹ tún pa láwùsá.
No, wọ́n ti
Ẹ tún pa láwùsá.
Kí ló tó lè kó fún rẹ?
Wọ́n ti yà nǹkan báyìí.
Níbi tá a dé dúró yìí, ẹ tún lọ pa àwọn aláwùsá wá kó tún wá bá yín kó.
Wọ́n ti yà nǹkan Wọ́n ti yà nǹkan
Àwọn tó ń pè lọ́sọ̀ ni àwọn tó ń kẹ́rù nǹkan.
Wọ́n ti yà nǹkan báyìí.
Kò ń ṣàwọn ẹ̀yà gangan ló bá wí àwọn.
Oh,
Ẹ ti dé sábòrí kẹgbà àga, so irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ meanwhile.
Ṣé tí ń tàwọn àga nǹkan kan yẹn lọ́wọ́ kínní nìyẹn, used one nìyẹn, wọn ọlọ́pàá ń débẹ̀ yẹn.
Ọlọ́pàá ìdè bẹ́ẹ̀.
Wọ́n ta used.
Tó bá rà kó mbẹ́, wọ́n béèrè receipt.
Torí pé lọ́wọ́, torí kì í ṣẹrù.
Ẹnu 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 lọ́wọ́ àrà kò bẹ́ẹ̀.
Ni wọ́n tó béèrè receipt.
Ọlọ́pàá ó béèrè receipt.
Wọ́n ti ní roundabout, wọ́n mú, wọ́n béèrè receipt.
Ṣùgbọ́n ibi tí wọ́n park ẹ̀ sí, tí wọ́n gbé sí ẹ̀, wọ́n ní bẹ̀rẹ̀ receipt.
Àwọn ẹ̀sà Àbújá, wọ́n ti pè wọ́n pé ṣé nǹkan ṣe yín ni ọ̀gẹ́ ṣùgbọ́n tó bá ti rà á dé.
kẹ́fì sílẹ̀. Àwọn adáyàn tó pé aláyé àfa.
Ó jọ ìtàn kó ní ìdí sí.
Ẹ káàbọ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Àti dé.
Honourable Speaker, mo kàn need láti pé ká tiẹ̀ kàn kọ́ mi ká kọ́ relief ara wa Torí ibi tí mo fẹ́ lọ Ibi tí mo fẹ́ lọ yìí, mo fẹ́ ká relief ara wa díẹ̀.
Ó tiẹ̀ dá torí security, ok.
UN predicts severe food crisis in Nigeria.
Àwọn ò rí nǹkan rẹ̀ sọ tẹ́lẹ̀ rí.
Rising insurgency, worsening food scarcity. Ìgbésùmọ̀mí, ètò ààbò tí ò dúore àti gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí tá a fi ń wò ní tí ó fi ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú, èso ọjọ́ iwájú tó pẹ́ lọ títí o, iná ni pé ọ̀wọ́n gógó oúnjẹ ó wà.
Before now ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ scarcity of food, bóyá bí last year or 2 years ago náà sọ pé ó ṣeé ṣe kó ṣe pé oúnjẹ máa tún wọ́n bẹ́ẹ̀, torí pé àwọn àgbẹ̀ wọn ní opportunity láti lọ dáko mọ́. Ẹ̀rù ń bà wọ́n láti wọkọ̀ torí pé àwọn agbésùmọ̀mí tó wà nínú igbó tó yí wọn káàkiri, ẹ kò jẹ́ kán ráyè lọ. So nǹkan tí United Nations sọ, wọ́n correct, ṣùgbọ́n tá a bá wò apá bo lóúnjẹ ti ń wá sí gbogbo àyíká ní Nàìjíríà, àwọn òwò gan ni predominantly tó ṣe pé mo mọ̀ pé gbogbo wa farmers ni wa, but àwọn wo gan ló ń dáko gan tó pé wọ́n dẹ̀ tó ń ta èrè oko wọn síta? A rí i pé Benue side mọ́ Taraba, àwa náà ní lush vegetation níbí, ilẹ̀ wa dẹ̀ wà fertile dáadáa tó ṣe pé a lè lò, but níbí ìjọba ìnáwó sórí agric níbí.
Wọ́n ná bí àwọn ibì kan lókè ọ̀yà. Àwọn farmers tó ń yáwó fún, tó ń rówó yáǹbì, àwọn tó yẹ pé ní wọ́n fi tá ìkọlẹ̀ ni àwọn the real farmer tó lọ nú oko, àwọn sábà yá wọn lówó, wọn ń rówó yá. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ lọ to mechanized farming, wọ́n ready láti lọ, but problem insecurity kò jẹ́ kí ọ̀rọ̀. So nǹkan tí wọ́n predict yẹn, a lè sọ pé bóyá rọ ni, torí pé ó lè mọ̀ jẹ́ báyìí lóòótọ́, tó bá dọjọ́ iwájú, nǹkan yẹn máa hàn, because kò sí enabling environment fáwọn farmers láti ṣiṣẹ́ wọn.
Ṣe rí prediction UN is not based on, ẹ jẹ́ wọ́n pé kò ń ṣe pọ́n base lórí the prevailing situations, wọ́n béèrè lórí consequences of what is happening ní prevailing situation now. Oúnjẹ ti ń wálẹ̀, but títà rẹ̀ wálẹ̀. For example now, èmi àmọ́ ra rice jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà tó ń ta rice ní 100,000 naira per bag, síbí kan náà ń tà ní 500. Níta tí mo ra rice fẹ́mi, nígbà tó ń tà ní 52,000 now, síbí kan náà wọ́n ń tà 500. How justified is that?
Wọ́n jẹ́ kó react.
So kò reflect inú kan tó ń tà. Are you getting what I'm saying? It doesn't reflect. Ata ti wálẹ̀ for now, rice wálẹ̀, iṣu is now somehow affordable in the market, garri has gone down, but it does not reflect. And no dey go reflect káwọn èèyàn realize that even government too should realize that food items are coming down. But nǹkan tí UN sọ, àbí àwọn yóò ló sọ, ṣé UN?
UN náà ni, UN.
Nǹkan sọ ni pé consequences of what is happening now làwọn ń sọ, what it could bring. Consequences ni àbájáde n tó lè ṣẹlẹ̀, nítorí pé now tí insurgency pọ̀, farmers may not have the opportunity, wọn ní orí ọ̀fẹ́ láti lórí oko mọ́, yóò tún reflect back again. Then number two, mo ti fẹ́ ra ata ní gbòòrò, gbọ́ mi, tí mo lọ sí Akínyẹlé ní jẹ́ ń sọ ṣọ́ǹgbọ́ ẹ̀gẹ̀dẹ̀ tó gbẹ́ta wá fẹ́ tà ní ₦7,000 ní basket ẹ̀yọ kan. Àwọn tí wọ́n wà lọ́jà, wọ́n dẹ̀ sọ fún pé ò gbọ́dọ̀ tà á, ipa àwọn làwọn ó tà á. Àwọn middlemen, wọ́n dẹ̀ ń tà ní ₦14,000. Now look at the increase. So middlemen wà lára tó ń ba nǹkan jẹ́ lọ́jà. Ẹ lọ Bódìjà kan lọ́wọ́ táwọn middlemen dánwò, oríṣi okòṣù wa kò ní lè ta àwọn owó tà. And that's what I sọ pé government ineptitude, government wà lára tó dẹ́ wà lálẹ́. Government ò ní commodity board, wọn kì í uptaker, kò sí bó ti fẹ́ monitor prices. Tẹ́ ẹ bá lè control prices, you can have a commodity board, be an uptaker of this product and sell it to the people. Àwọn èèyàn àwọn enjoy ẹ̀, oúnjẹ wálẹ̀. But when middlemen tó bá ti gbàkóso tó pátápátá, àwọn náà ń ta ọjà. Everything tó bá gbẹ bọ́n gbẹ fún àwọn middlemen yóò ta, wọ́n gbé ṣùdẹ́, middlemen yóò ta, double the price dem no matter. So are we not deceiving ourselves? So government ò tí understand the agricultural control principles and strategy tó ń jẹ́ lè fi wálẹ̀. They don't understand it, or probably they understand it, they don't want to do it, or probably they feel that is the way people should go and suffer in that manner. Because mi ò mọ reason tó fi sí commodity board, mi ò mọ reason tó fi sí government tó jẹ́ uptakers of this food, mi ò mọ reason tí government tó fi ní database àwọn àgbẹ̀ lọ́wọ́ àti éékà tó ń kálukú ní. Ẹ kàn lè máa fún àwọn èèyàn lówó náà láì ní database wọn lówó. Àwọn olè fún lówó, àwọn tó ń de táì tán kọ orúkọ tí ò ń ṣe tiwọn bẹ́ẹ̀, orúkọ orúkọ náà fi ń gbowó jáde. Wọ́n mú yín lọ farm ní farm, wọ́n gbowó jáde, kò ní reflect. So ìyẹn máa mú gbẹ̀yìn náà ni, because people that are getting the loans are not the real people that should get the loans. Àwọn tó ń gba loan, tó ń gbowó, kì í ṣe ló yẹ kó gbà á.
Àwọn tó ń gbowó yá fún ètò ọ̀gbìn.
Àwọn kọ́ ló yẹ kó gbà á.
Àwọn kọ́ ló yẹ kán gbà á.
Àwọn tó yẹ kó gbà á gan, wọn ò rówó gbà, kò sí bójú òtí ní wọ́n létà. So these are some of the factors tó responsible fún kóúnjẹ wọn gbòòrò. So government has a role to play. Tàbí kó rí government náà lẹ́yìn government, government náà ni.
Ìjọba, ìjọba náà ni.
Ìjọba, ìjọba náà ni o. Àwọn ni wọ́n jí o. There is too much corruption in government. Wọ́n tọ́ ìtọ́kàn lọ́wọ́ gbọ́ loan tó máa ń gbé jáde, ká lọ wo database àwọn tó àwọn database ilẹ̀ tán fi ń dáko. Níbo sì jẹ́ pé another problem tún ní pé àwọn developer, estate agents, wọ́n ti ra gbogbo ilẹ̀ tán, wọ́n ti gbalẹ̀ tán. Àwọn bàbá yẹn ò gbélé ẹ̀fẹ́ tó fẹ́ ṣàgbẹ̀ mọ́, ẹ̀yin bá fẹ́ kọ́lé tó fẹ́ wọ́n wá gba acres of land.
Lọ bẹ́ẹ̀rẹ́bẹ́.
Hundreds of acres of land bẹ́ẹ̀rẹ́bẹ́, wọ́n dẹ̀ filẹ̀ idle, nothing happens on that land.
Síbẹ̀ náà ni ìgbélé ẹgbẹ́ fẹ́ pọ̀ lẹ́nu.
Kálukú fẹ́ nílé.
So farming is no more encouraged. Land developers are now the major shylocks ta ní gbòòrò.
So àwa lè sọ pé ìfohùnlédè UN yìí, wọ́n rí sọ ni.
Consequences ni wọ́n rí sọ because of the consequence. Kì í ṣe kò reflect ló ṣẹlẹ̀ báyìí o. Wọ́n sọ pa tó lè ṣẹlẹ̀ Lọ́jọ́ iwájú because of the prevailing situations.
lọ́jọ́ iwájú.
Torí àwọn tó ń ṣẹlẹ̀ Òun náà ni àwọn ọmọ tó bá ń sá school náà, tọ́mọ ní "Ah, ọmọ yìí kò lọ school, kò lọ kankan.
Wọ́n ní wọ́n predict.
Ah, ọmọ yìí, ọjọ́ ọlọ́mọ yìí ò lè dáa o." Àwọn yóò sọ bẹ́ẹ̀, ọjọ́ ọmọ yìí lè má dáa o. Ah, ọmọ yìí lè má rí ṣe o. Wọ́n rí pé sá sùkúù ni, kò lọ kéwú, kò lọ sùkúù, kò lọ kọ́ṣẹ́. So o ní láti sọ fún ẹ, wọ́n sọ, "Ah, ọjọ́ ọlọ́mọ yìí ò lè wúlò," torí pé ti rí pé kò síbi kankan nínú láìfù ẹ̀ tó gbádùn ọ̀gbọ́. Àwọn get me? So there are consequences tó ń ṣẹlẹ̀ sí, there are àbájáde tó lè ṣẹlẹ̀, a reflection of àbájáde tó lè ṣẹlẹ̀ ní UN sọ. But àwọn aláwọ̀ bó ti wá sọ yẹn, tọ́mọláyé yẹn kó bàjẹ́, ṣé o gbọ́? Ẹni ẹni ò ní jáyé rẹ̀ bàjẹ́ o.
Yóò tètè múra.
Yóò àmúra pé ayé mi ò ní bàjẹ́ o. Nígbà wọn ló ń jẹ ó wọ̀n, kí ló yẹ kí ìjọba ṣe báyìí?
Ìní gbà.
Jọ́ tó rọ lọ́hùn fẹ́mi ọkà báìbù díẹ̀ nílẹ̀ Egypt, ṣé o gbọ́?
Wọ́n tètè
Ẹnìkan túmọ̀ àlá, ó ní ọdún ọ̀pọ̀ máa wà, ọdún ọ̀wọ̀n máa wà.
Máa wà.
Ẹ mọ̀ tí Fáráò ṣe? Fáráò ní ẹja múra lẹ̀ di ọ̀wọ́n.
Ó dẹ̀ wá wọn lọ́gbọ́n. Ó dẹ̀ wá wọn lọ́gbọ́n.
Ó dẹ̀ wá àwọn ọlọ́gbọ́n tí wọ́n múra lẹ̀ di àsìkò kó ọ̀wọ́n. So ìgbà tí ọ̀pọ̀ wà, wọ́n manage ẹ̀. Ìgbà tí ọ̀wọ́n dé So ó ń sọgbọ́n sọ fún wa nìyẹn pé you must think ahead, you must be proactive.
Wọ́n rọra ṣe níwọ̀nba.
Proactiveness níjọba òní.